Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Yo, you speak English? You don't speak English. So what do you speak?
Òṣìírè náà.
Sherena, what the fuck is that?
Òṣìírè náà.
Ah.
Testing my voice. Òṣùbà rere o, òṣùbà rere o, alágbára gíga, òṣùbà rere o, ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o, ọba tá ò rí, tá a rọ́wọ́ agbára, òṣùbà rere o. How is it?